Àìmọye ohun tẹ́ẹ̀dá ọkà sí tẹ́ẹ̀dá fi ń ṣayọyọ. Kádàrá kó wa ṣàgbẹ̀dá ìrìn àjò ẹ̀dá òfin dánmọ́rán. Ṣẹ́ráyé ṣẹ́wòye ẹ má má ta lò. Olóṣó village ẹ máa lóye ìrìn àjò ọmọ nílé ayé o. Kò yóò bí o, kò máa yẹ nìkan o. Àdàbí eré kì í ṣàwádà o láti bẹ̀rẹ̀. Àjọbí eré kì í ṣàwádà o, kò ní yẹ nìkan. Ilé ayé kò lè ènìyàn ní máyélé. Ẹ̀sán máa láyé o. Ẹja gba bí àgbà gbégbá o. Ẹni ò ṣayé lẹ́sàn o, ayé kì í gbẹ̀san fúnrun wọn. Ẹni ò ṣayé lẹ́sàn o, ayé ìgbẹ̀san fúnrun wọn. Ó dìgbẹ̀yìn o. Àìmọye
Ọláṣadé ọkọ mi. Ìtẹ́ mi lọ́rùn ibi tó lóun lọ. Yorùbá ti ń fà náà láti bí ijọ́ mẹ́ta. Ṣùgbọ́n gbà wá ló fẹ́ lọ yìí, èmi náà ti yọ̀ǹda kó lọ. Torí kò sí ohun tí mo fẹ́ ṣe, kò dẹ̀ sí ohun tí mò ń rí gbé fún ẹbí. Tí wọ́n bá kájẹ tàárọ̀, Ọlọ́run bá pèsè ìtàlẹ́ rẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń lọ yìí, tó bá dọ̀hún, mo fẹ́ kó rántí ọmọ ẹni tó ń ṣe. Tó ṣe jẹ́jẹ́ o. Ẹlẹ́dàá mi á sìn ẹ́ lọ.
Àmín mà.
Àmọ́ àwọn tó ń lọ bá tó ní oyè tí ìrì wọn bá sọ̀rọ̀ lórí aago yìí. Ibi tó wá ń lò ń lọ tó yìí tí ìrí àwọn tó ń lọ bá pè báyìí, kí ló ṣe fẹ́ ṣe?
Màmí, ní kété tí n bá ti dán, èmi máa pè yín. Tí n bá ti pè yín, tí n bá ti wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi yẹn, màá pè yín, máa fi yín lọ́kàn balẹ̀.
Kó pè mí sórí aago
Ẹ ṣé màmí.
Kò ní sí nǹkan kan lágbára náà, Wàá ṣoríire.
Àmín mà. Àmín mà.
Mo gbà fọlọ́run ní òkè ṣé kò tẹ́ mi lọ́rùn.
Bàbá wòye dáadáa, ẹ máa rí pókùn jọra wọn, ẹ̀yin ni kò yẹ.
Ó ṣe kókó gan o. Ìsídà kó ba ayé èèyàn jẹ́, or kó lift life èèyàn sókè. Ah, ọmọ ní Becky, mo gbà fún, mo fọ́ fún.
Ṣó tiẹ̀ rí lórí street, wọn ò fi èjì ṣe rárá. Torí Becky, Ọlọ́run gbà fún, ó gbà fún gidi. Like serious. Tọ́nà báyìí ti gbà fún, Ọlọ́run gbà fún. Ọ̀rọ̀ gidi ló sọ sọ. Ah, ó sọ̀rọ̀.
Ó yàtọ̀ sáwọn ọ̀gá yàmàyàmà kan fún àwọn ní àpá àti Ọlọ́run.
Mo gbé fún
Ó tèmi kọ́ fẹ́ ni pé ṣẹlẹ̀ tí Becky bá sọ pé ká lọ sí left, ẹ jẹ́ àgbà bẹ̀. Tó bá tún wá sọ pé ẹ wò right yìí, ibẹ̀ gbọ́ngàn lọ́nà wà o, ẹ jẹ́ ká tún follow bẹ̀.
Máa jẹ́ kó mọ̀ nígbà ìwọ ọmọ mọ́mì ló ń ṣe ebi jẹ́ kó máa sọ ẹ̀. Ọmọ mi lẹ́nu iṣẹ́ yìí ni idiot yẹn, wọ́n sáré sí mi sórí àwọn. Wọ́n yà kó wọ́n ṣe fún wọn wọ́n kò wọ́n sọ. Sórí ẹ̀ ni mo sá sí. Wọ́n ti ní mi lára jù wọ́n yà iṣẹ́ ìlọ́dà sí báyìí. Ìwọ idiot olórí fún ọmọ mi.
I don't just know.
Abeg. Idiot lẹ́lẹ́yìn náà. Ẹnu iṣẹ́ yìí ló ti bá mi gbọ́dọ̀ lèmi jẹ́ dàgbà. Àmọ́ mọ́mì yẹn ó kéré gan. Ó kéré gidi gan. Irú ẹ̀ ló ń sọ.
Ìyá, kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́ mo bá ẹni gbà. Àmọ́ mo máa ń jẹ gbèsè. Ẹni tó bá dẹ̀ ti ń jẹ gbèsè kò lẹ́nu níbi tó lówó bá ti ń sọ̀rọ̀. Of course, o package ara ẹ̀ náà. Gbogbo àwọn ọmọ ẹ̀ náà gbogbo ìkàn ṣe bálabà. Bẹ́ẹ̀ni, ojú ìwà sọ̀nà fún ẹ̀ lọ sound awareness bẹ́ẹ̀ yẹn. Come on, hey, man, that was so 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 dirty. Yeah. Tó bá tiẹ̀ rówó fi package ara ẹ̀, ó yẹ kó lọ́pọ̀lọpọ̀ orí làkàyè balẹ̀. Yeah, wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n ní ọ̀fẹ́ ló máa ń ṣe oṣù free máa ń jẹ gbèsè. Bẹ́ẹ̀ni, wọ́n lò. Ọmọ mi, ó wọ́n dàbí pé mi ò kọ́ yín bó ṣe kọ́ àwọn tí. So next time, yes, come to think of it, ìwọ ló ń sound awareness bẹ́ẹ̀ yẹn. Aláyé sójú òṣọ̀nà fún ẹ. Ó fọ́ ni. Next time, wàá ní pé ká kó ẹ bó ṣe máa step up your game. Ṣé wò rá ọmọ mi? Wá ọmọ mi náà. Àwọn ọmọ mi. Fẹ́ fi gbé gbogbo àwọn ìdọ̀tí tó kó sẹ́yìn. Ẹ jẹ́ kó mọ̀.
Kí ni ẹgbẹ́ ìyá yín?
Lẹ́dẹ̀. Next time, tó ti gbọ́, wàá rọra pè mí, wàá dẹ̀ bá mi sọ̀rọ̀, ó kì í train, tó ti yẹ. And next time, má sound aware síbẹ̀ yẹn, mo jẹ́ kó jù ṣọ̀nà.
Rubbish.
Wọ́n lé wa títí títí, wọn ò lè bá wa.
Olúwa ló gbé wa ga sígi firúwé. Tẹ̀mí bẹ́gì lójú o.
Ìgbà tí bàbá fi ju ọmọ lọ, àjẹpọ̀ wẹ́ sílẹ̀.
Ká máa wòye bọ̀ o. Ká máa wòye bọ̀ o. Kò yé mi o. Ká máa wòye bọ̀ o.
Pick my call. Pick my call. Pick. Ń sọ èyí tí ò pick call mi. Why is she ignoring my calls?
Kí ló ń ṣe bọ̀bọ́ yìí tó ń disturb mi pẹ̀lú call gan? Tó bá péyàn lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì tó gbé wá jẹ́ cut. Agídí ló fi ń gbé call ni. Kó sì lọ jàre.
Ohun tí ó dáa kò dáa ni.
TP.
Ohun tí ó dáa kò dáa ni.
Ṣé o fi ṣúgà sí kinní yìí àbí omi ló fi sí?
Òdòdó ìwò yóò.
Surprise
Ṣé ìyàn fi
Bá ṣe jẹ́jẹ́.
Ló dé tó fi rí bẹ́ẹ̀?
Anytime tí bá pè mí, mo máa ń jẹ yín. Kó jẹ́ inú bedroom, kó jẹ́ inú toilet, kó jẹ́ kitchen, back to back ni wọ́n fún mi. Nǹkan tó wá yà mí lẹ́nu ni pé pẹ̀lú èjì mi, àwọn young guys gan-an tá ń gbé wa gan-an, wọ́n ṣe báyẹn náà.
Ṣe ohun àgbà bí ń jẹ̀kọ abẹ́rẹ́ ló wà.
Ẹ wo chief baby, ewo ẹni sí èmi lọ́kàn báyìí.
Ṣùgbọ́n wọ́n ní tí ayé bá ń yẹ, máa ṣọ́ra. Ayé ń yẹ àwa, àwa ò ṣọ́ra mọ́ o, torí pé arówó ṣe amú ènìyàn, èèyàn mọ̀ wá ó à ń gbajúmọ̀ ní ọdún ayé. Ẹ wọ àwọn táwọn èèyàn tí wọ́n gbàgbọ́ fún sí problem ṣó tí ẹ mọ̀.
Òun kọrin sẹ́yìn ìlú ni o. Bí ọ̀kan bá sọ pé òun ayé, àwọn wo ni wọ́n ń pè láyé gangan? Àwa yìí ni. Téèyàn bá wá sọ pé òun mọ ìdí ayé, àwa náà mọ̀ ìdí ọ̀run. Kí la fẹ́ múlẹ̀ dààmú ti.
Chief, ṣé èyí lẹ tí màá máa ròyìn ara yín fèmí? Èmi mọ̀ yín tipẹ́tipẹ́. Lásán lẹ rò pé mo di super glue tí mò ń gàn mọ́ yín káàkiri. Ah, ẹ mọ yìí o, chief. Èmi mo kó yín jẹ gan. Mo di chewing gum lẹ̀ mọ́ yín tán ni. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ náà, ó níbi tẹ́ kù sí o. Ọ̀rọ̀ tẹ́tí promise wa yìí, èmi àtàwọn ọmọ mi, ẹ ṣe náà. Ọ̀rọ̀ travelling wa yìí, bàbá, ó ti ń falẹ̀. Bàbá, ẹ̀ ṣiṣẹ́ ẹ̀ bó ṣe yẹ kẹ́ ṣe mi láìkẹ́. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo nǹkan mo fi ń tẹ́ yín lọ́rùn. Bí mo ṣe wà yìí nsìn, àjẹtúnjẹ lẹ fi mí ṣe. Típì ló jókòó yìí, àwọn ọmọ mi wọlé tí lọlé tí bọ̀. Anyone tẹ́ bá nawọ́ sí ni mò ń ṣe fún yín. Nǹkan ṣoṣo tí mo wá béèrè ẹ̀ wá ṣe fún mi, ó dùn mí o.
Kí ẹ gbogbogbò Becky, tó ń sì règùn, tó ń sì règùn fún wa nìyẹn.
Jọ bẹ́ẹ̀ o.
Wo ọ̀rọ̀ travelling tẹ̀sán yìí, ọwọ́ ẹ̀ tó wà yìí. Ọwọ́ ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ travelling yìí wà, òun ló yẹ kó ti ṣe.
Wo bí tó bá ti di ọ̀la, wá gba fíìsì àìkú máa lọ. Ọ̀la ọ̀sẹ̀ yà máa fún ẹ.
Ọ̀la òde òní.
Very well, ọ̀la ni.
Ẹ̀mí ni.
Torí ọmọ tó ṣẹlẹ̀. Èròǹgbà tiwa ni pé ká ṣe gbogbo òwe everybody tẹ́lẹ̀tẹ́lẹ̀. But bí nǹkan ẹ ṣe wá rí sìn, tiẹ̀ ti ready o. So ìwọ ó máa lọ. Tí ìwọ bá ti wá lọ, wàá lọ tẹ́lẹ̀ bí àwọn tó wà lọ, wàá wọlé, wàá jáde, wàá wọlé, wàá jáde. Wọ́n ti wá lè bìbí àgbà fáwọn tó kù. Tó bá ti wá dọ̀hùn, má fi ibi ṣolóore o, má dẹ̀ fi àwọn ọmọ wọ̀nyí lẹ̀ o.
Chief, ẹ̀ ń ṣáà láti sọ pé kí mi kọ́kọ́ lọ tẹ́lẹ̀ di àwọn ọmọ ẹ, kò sí wàhálà. Àmọ́ tèmi bá ti lọ, ẹjọ́ ẹ má fa àwọn ilẹ̀. Ẹ mọ̀ pé tígbín mi bá rìn, ìkara wọn á tẹ̀lé ni o. Kínkì àti pé kí ni mo fẹ́ lọ dúró ṣe gan lọ́hùn? Ká kàn máa wọlé, ká máa jáde, ká máa mọ bó ṣe ń sọ ní Naija yìí gangan lówó yẹn wà ìgbà yìí.
Ẹ báwa fi ibi ṣolóore o. Even àwọn ọmọ ẹ náà bá gbàgbé wọn tó bá ti lọ.
Chief, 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 ẹ wo, èmi trust Becky. Gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn, Becky ò lè ever ṣe rẹ̀. Tí ìgbín bá fà, gara wọn àtẹ̀lé ni o. Chief, ẹ̀yin lẹ̀ ń ṣojú báyìí o. Tí Becky bá lọ, ẹ jọ̀ọ́ ẹ ṣẹ̀yìn Becky o. Kejì má gbàgbé wa. Tí bá sì ẹ̀ gbàgbé wa, Becky ò lè gbàgbé wa.
Àbí tí o bá ti ṣe fàájì tán bí ń sìn, ó dẹ̀ lọ́la tó dé o.
Chief, ṣé ẹ ṣe ń tẹ́lá ẹ̀ ṣe ń lọ ni? Ó yẹ kí ẹ mọ̀ pé ìgbà ìta wọn, a kò fi ìgbà ṣe kàmú fúlàní, a kò fi bojú lásán.
Ìyẹn ni pé àkọ́kọ́ ara wa papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà mọ̀ pé lifestyle wa ó wà way beyond gbogbo ibi tá à ń gbé. Ẹ̀yin lè tún ṣe pé ká kúrò. Àmọ́ ara forí ara wa pamọ́. Ara yọ ìjẹ jù káwọn èèyàn má mọ̀ bá ṣe tó. Sọ jẹ́ ká mú eré yẹn ká lọ ṣe ní ìta tí wàá ṣe.
Bàbá ṣe fàájì tán sí, bàbá ṣe fàájì tán sí, ká máa lọ.
Àti sọ bẹ́ẹ̀.
Níta ń gbádùn lára yín, làwa náà ṣe ń wọ bí ìwà wọn gbọdọ̀ dúdú wá bí.
Orí àwa gbajúmọ̀.
Ẹ wò, ẹ má jẹ́ òpẹ́.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ àmọ́ lọ.
Òbí ẹ ṣe mẹ́dọ̀ o, ẹ bá dojú sílẹ̀ kẹrin mọ́.
Mi rà o, ibi tí mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́, so bakery ni òun ibẹ̀ láti máa ń gba bread, so lára àwọn ìjìnlẹ̀ ló pẹ̀ kí n ṣáà lè wá sọ́dọ̀ yín.
Wá pẹ̀lú ọwọ́ lásán ní òun ṣe ní kí n
Àwa nìkan ronú sí o.
Ibi iléeṣẹ́ búrẹ́dì ló ti ń ṣiṣẹ́ àti wà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tó lọ bá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, àdàfún ẹ̀ ṣàṣeyọrí ń bẹ̀.
Àmín o.
Ẹ̀ ṣoríire ń bẹ̀ o. Ah, iṣẹ́ búrẹ́dì owó gidi ni o. Ah, àwọn tó ń ṣe òwò búrẹ́dì wọ́n ń làlùyọ, wọ́n ń ṣoríire, wọ́n rí tí wọ́n ṣe ń bẹ̀. Ẹ̀yin náà máa rí tí yín ṣe ń bẹ̀.
Àmín màmí.
Àwọn tó ń ṣe ó ń da fún wọn, àwọn tó ń kiri ẹ̀mí tí yìí náà ó ń da fún wọn, ó máa da fún ẹ lágbára Ọlọ́run. Wo ọkọ mi, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ o. Láti kékeré náà tẹ̀tí jẹ́ kí n mọ̀ pàtẹ́lẹwọ́ ẹ̀ kò lè tàn ẹ́ jẹ, kò máa ṣoríire, mo máa fẹ̀yìntì báyìí tí mo máa jẹun Lágbára Ọlọ́run.
Àmín mà.
Kí ni kémi náà wá fi ṣe é lálejò ní jíjẹ?
Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọ èèyàn tó jẹ́. Òdòdó lobìnrin tí kì í pẹ́rọ. Ẹ ronú jinlẹ̀ sí i, ṣé wàá ìbójú mu? Ẹ ronú jinlẹ̀ sí i, ṣóṣe fi lọ́mọ lọ́wọ́. Ẹ bá ronú o, kẹsànánú kẹ má bá sọnù o.
Dixon!
Ọmọge ìwòyí ẹ ṣayé sọ o.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀. Like bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Òdòdó lobìnrin o tí kì í pẹ́rọ.
Because we understand wọn.
Òdòdó lobìnrin o tí kì í pẹ́rọ.
Fún mi. Èmi trust Becky. Becky ò ṣe yàn bẹ́ẹ̀, kò ní ever ṣe rẹ̀.
Bóyá má ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀ mí ní customer púpọ̀ tí mo fẹ́ tajà fún tèmi o.
Wo jẹ́ kí Becky dé sí tó bá bọ́ ta sí gbogbo àwọn búrẹ́dì yìí, gbogbo ẹ̀ ló máa rà fún àwọn tí àwọn débi ń pa, wọ́n máa fi pure water sí.
Olóṣó village, ẹ má má ta nù. Bẹ́ẹ̀dá ṣe yàn láyàn o, ẹ má má ta nù.
Becky, ọmọ ẹ, mo ti gbádùn ọmọ ẹ jù. Kó lè bí ìlú sọ fún ẹ.
So ojú tó fi wo ọmọ yẹn, ojú pé.
Ó ti go far.
Rọra, má jẹ́ kórúkọ rò Dixon.
Ìyá mi, bákan náà bẹ̀ wá.
Ah, Dixon. Ọmọ tó kàn ní sùúrù.
Àkànà bẹ̀, àkànà.
Farabalẹ̀. Ọmọ tó máa ń ta bread fún mi.
Ìyá mi, ìyẹn lẹ̀.
Aláyé fèèyàn lẹ̀ jàre.
Ok, ṣé mo pé ọmọ ẹ bí ṣe ń wẹ̀ tó bá dá rẹ̀, ó máa jù báyẹn lọ. Àkànà bẹ̀. Máa fẹ́ lọ́dẹ̀ kèmí ṣeré.
Àìmọye ohun tẹ́ẹ̀dá ọkà sí bẹ́ẹ̀dá fi ń ṣayọyọ o. Kádàrá kó wa ṣàgbẹ̀dá nìrìn àjò ẹ̀dá òfin dánmọ́rán ṣẹ́ráyé ṣẹ́wòye ẹ má má ta nù.
Ẹ̀yin náà mọ̀ pé tí bá ṣe rìn ni mo máa ń carry you along. Mo lè fẹ́ jẹ́ kẹ́ máa mọ̀ bí mo ṣe máa ń sọ all the time bá ṣe wọ́n ní levels. Ẹ gbàgbé pé a wà ní hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ gbàgbé pé aláwọ̀ contemporaries. Bẹ́ẹ̀ ni kò síṣẹ́ tí ò sí contemporary kọ́rọ̀ máa gbé wa lókè ni. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tẹ́ bá ti kúrò lótẹ́ẹ̀lì yẹn, level mi ilẹ̀ tún máa wọ̀. Ọ̀tọ̀ ní level pé wọ́n wá ń bá wa lótẹ́ẹ̀lì. Ọ̀tọ̀ ní level pa jáde àgbéjà jáde. Tá bá ti ń jáde fúnra wa, ẹ jẹ́ ká fẹ́ra wa sáwọn level tó high because anybody la lè pàdé. O lè pàdé governor, bẹ́ẹ̀ ní agbára ta nìyẹn. O lè pàdé senator, o lè pàdé any big person. So mo máa fẹ́ jẹ́ kí a wà ní level yẹn so that tá a bá pàdé àwọn people yẹn, a ní máa wo gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ àbí nǹkankan, because bí mo ṣe wà yìí, ẹ̀yin náà mọ̀ pé I live way beyond èyí tá à ń pa lótẹ̀ yẹn. Ṣé irun orí wa ló fẹ́ sọ ni àbí bá ṣe ń clean up bí ilẹ̀ fẹ́ jẹ́ kó rẹ̀yìn? Èèyàn máa ń fi ń dira wọn ni. Owó tẹ máa gbà tó bá wá bá yín lótẹ̀, ó máa yàtọ̀ sí tẹ bá pàdé èèyàn gidi. So nísìnyí, àwọn chief kan wà, wọ́n ti bá mi sọ̀rọ̀, mo ti sọ fún wọn pé wọ́n gbàgbé, mo máa ṣe àwọn mi láti Àbújá. Ẹ mọ̀ pé gbà mí ta bá pàdé èèyàn tí bá ń gbé wọn sórí fọ́ọ̀mù àti ránṣẹ́ sí mi, kò yé yín mọ́, mo máa ń sọ yín nù. Mo mọ̀ mọ̀ script yẹn máa yẹ kó wà lórí yìí. Tó bá ti ń bá yín sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ nípa àwọn ticket ẹ̀rọ lọ sí Dubai, àwọn languages yìí máa yàtọ̀. Ó máa yàtọ̀ sí pé mo lọ wọ bọ́ọ̀sì, mo bọ́lẹ̀ ní bus stop. Mo máa dúró àwọn ticket yẹn, báwo wá lẹ ṣe fẹ́ ṣe, máa make àwọn call rọ̀kùn. Ẹ kàn lè sọ pé ṣé wọ́n ti kó àwọn container yẹn dé. Ọmọ packaging ní gbogbo ẹ̀ o. Ẹ jẹ́ kí iṣẹ́ yẹn upgrade. Ẹ jẹ́ kí iṣẹ́ yẹn upgrade. Kò ní dá kẹ́mi nìkan máa dán, kẹ́mi náà máa dán. Àbí ẹ̀rí yàtọ̀ life ni
Ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà, yàtọ̀ gan.
So ẹ jọ̀ọ́, gbogbo smelling yẹn akọ̀bára wa ló tẹ̀ òun ni. Ẹ kàn wò pé àkọsápò là ń kọ̀wó, ṣe understand? But Síbí yẹn gangan ni tàwé tàwọn chief yìí. Tí bá ti ṣiṣẹ́ ẹ̀yọ́ ọmọ mi kẹ́yìn náà parí gbogbo ẹ̀. Ṣó ti yẹ wọ́n ti mọ̀ pé báyìí ló máa lọ máa love up. Ó máa love náà. Ṣọlẹ́ lómi package love ló máa fi ń wọlé sí wọn lára. Baby, ayé mi, ìdùnnú mi, oríire mi, àwọn orúkọ tó le tó le tó le wọ́n máa fi gbáǹdì. Má lọ gbàgbéra o. Owó yẹn gangan ni kókó. Owó yẹn gangan ni kókó. Owó yẹn gangan ni kókó. So bó bá ṣe jẹ́, màá jẹ́ kẹ́ mọ̀.
Becky.
Yes, darling.
Becky, èmi ní tèmi ò, èmi tí fi o. Ibi tó bá ní kí n dúró sí ibẹ̀ lèmi máa dúró sí o. Mo mọ̀ bí mo ṣe ìgbà tí máa wọ bíbà yìí o. Tó bá ní kí n jókòó bẹ̀ wọ́n láì wọ́n bí mi dá kí n dìde o. Tó ibi tó bá fi mí sí ni máa dúró sí tèmi.
Wo Becky, ikú kò tẹ̀ nípa ẹ fún wa rárá.
Àmín o.
Àtìgbà tí èmi ti ń tẹ̀lé Becky, mi regret ẹ̀. Ibi tó máa ń gbé mi wọ̀nyọ̀dà àwọn bàbá yẹn, àwọn bàbá àlàyé yẹn, ẹ wọ́n fi kíní tà wí, wọ́n fi ń tẹ́ mi lọ́rùn. Becky mi.
So ẹ̀yin girls, ẹ jẹ́ ká celebrate, ẹ jẹ́ kí n kọ́ ti jáde.
Ọmọ
Because àwọn chief gbélé, ẹ chief àwọn oníchief wá sọ.
Ibà ẹ̀yin tó láyé mojúbà o, akọ́dá ayé ìbà lónìí. Wọ́n ní tàtí wẹrẹ tẹ̀kútẹ́ ilé ìlàkọ̀sùmọ̀gbọ̀n ní kọlà kọ́mọ̀dé nu ọmọ ẹ̀. Olúwa ìjíbìjí mojúbà, ìbà ayé àpètùtù sọ̀rọ̀, ìbà ayé àdí ẹ̀gbá bìrìkìtì anímọ̀lẹ̀ lápò wọn mọ̀ ṣèbà lónìí. Torí àwọn mi mo ṣe pè yín o, ajé olókun ni mo pè. Wọ́n láwọn fẹ́ bá jẹjẹ, wọ́n fẹ́ bá jẹ mu, wọ́n ní gbogbo ara ní sáwúsáwú fi ṣajé ẹ̀rọ àjẹjẹ wò. Àgbẹ̀tí gbẹrẹ gbẹrẹ olókun kọ́ máa gbẹrẹ lálẹ́ olókun mọ́. Àlùkò tí gbẹrẹ lálẹ́ ọlọ́sà kọ́ máa gbẹrẹ lálẹ́ ọlọ́sà mọ́. Ẹ̀rọ dídẹ́rẹ́ tí gbẹrẹ lálẹ́ oníwò kọ́ máa gbẹrẹ lálẹ́ oníwò mọ́ o. Ọ̀dọ̀ àwọn ọmọ mi kọ́ ọmọ gbẹrẹ bọ̀. Kẹ́rí ta jẹjẹ, kẹ́rí ta jẹ mu, kẹ́rí ná, kẹ́rí lò. Ògúndé yìí o, Ògúndé yìí ọmọ mi o, alágbágbá làbẹ́ ti fi kìjà làbẹ́ kù, òjòjò ní sọ́wọ́ kọ́ máa lè nájà láti fẹ́ tẹ̀kútẹ́lé. Ògúndé yìí o.
Bàbá mi.
Káàbọ̀ kò dé. Ṣé mo ṣe ní o ṣe ló ṣe?
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá pèlè sí ẹ̀. Tètè mọ̀ pé tí mo rán ọ̀pọ̀ kò ṣe ló ṣe.
Ìbà ooo ìbà, ìbà ooo ìbà, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbọn lé kángbọ̀kàngbọ̀ òde ọ̀run, ìbà àlàjẹ́ òun ògbóró, ìbà jọ̀gẹ̀rẹ̀ tó ń ta gbàgbà, ìbà àwọn ajá yìí yìí wọ̀lú ẹbọra tí ń ran ọmọ lójú kankan, ìbò oníbàtẹ́gbẹ̀lẹ̀jà tí dẹ́rù bọmọ. Ajé mo pè, ajé mo pè, ajé òkú nísọ̀ onísọ̀ òbòjì, ajé mo pè kọ́ wá jẹ́ mi lónìí o, jẹ́ mi ní o tèmi. Ajé o! Ajé o! Ajé o!
Káre ọ̀ní tẹ́ ọ̀ní tí àwọn akóni ní ìwọ̀n kóyè rẹ̀ ọ̀yà ètò òkú báyìí àṣìbí àṣekágbá yòókù. Ìwọ́n lọ́lọ́kùn ti dé sàárín yín, ẹ fọwọ́ gbárí inú ẹni mo soríire, ẹni mo soríire, ẹni mo soríire. Ògúndèyí ọ̀yà padà báyìí. Ẹ̀yin mọ́dé wọ̀nyí, ajé ti bá yín gbé o, ajé yín ti dé. Ìwọ̀n olókun abara lè koko bí ọ̀tá, olóhùn ó bá yín gbé, wọn ó bá yín jẹ. Ajé yín ti dé, ajé yín ti bọ̀. Àmọ́ ṣá o, ọ̀rọ̀ ajé yín ní kìlọ̀. Ẹ̀gbọ́n mi ò ní kìlọ̀. Ẹ wá wo ìkìlọ̀ àkọ́kọ́ rèé o, ẹ̀rí gbogbo ti bẹ lára yín látòní lọ, ojú kankan tó gbọ́dọ̀ rí mọ́ àfẹ̀yìn báyìí. Ẹ wá rí bówó bá wá dé, gbogbo erégele tẹ́ ẹ̀ mọ́ bóbìnrin ṣe, ẹ gbọ́dọ̀ bóbìnrin ṣe ní gbogbo mọ́. Àwọ̀tẹ́lẹ̀ gbọ́dọ̀ wà lọ́rùn yín. Àti pé tẹ́ ẹ̀ mọ́ gọ́mọ retí odò rèé jáde omi, ó ti dé wọ́ o, ó ti dé wọ́ o, ọ̀tán síbẹ̀ o. Àwọn tó láyé wọ́n ní kìlọ̀ yín kù, mo fẹ́ rìnrìn àjò.
Olóṣó village, ẹ má má tánú.
Àlàáfíà ni mo bá wò ó. Ẹ̀yin kò lè sọ̀rọ̀ àbínú tí ń bí. Ṣe rí ọ̀rọ̀ tí mo bá wá òkú gẹ́gẹ́ bí manager hotel yìí tí mo dẹ̀ ń represent CEO, torí àwọn kankan tí ò ṣe dáadáa láàrin wọn. Ṣé wá rí àwọn kan dẹ̀ wà láàrin tó yẹ pé wọ́n ṣe normal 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 látòrí Becky. Becky pẹ̀lú àwọn kankan bíi Tipsy and Co, they are doing pretty good. Becky ò jẹ́ mi lówó yàrá rí látọ̀ọ́ tó ti dé hotel. Becky and Co. Ẹ wá rí àwọn kan láàrin yín, wọ́n ti fi gbèsè ṣe é. Ṣe rí, in a nutshell, ẹ má jẹ́ kí n bínú, torí tí n bá bínú, ìbínú mi ò dáa. Ṣe rí géètì tẹ́ ń wò yìí, ẹ kàn lè rí pé ó kéré. Ṣe rí ẹ̀yin tẹ́ ń jẹ mí lówó oṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 4, you have to put stop to this. And again, màá tún máa rí àwọn undies lórí wáyà yẹn tó yẹ kó rí bẹ́ẹ̀. Àtẹ̀wájú àwọn undies tó yẹ pé ó mature, àwọn premature undies. Ẹ wo bí, in a nutshell, mi ò fẹ́ pariwo. Ṣe rí àwọn rooms tẹ́ ń lò yẹn, kò yẹ kí ó máa dọ̀tí náà. Tẹ́yìn bá ń look good, tẹ́yìn jáde síta, tẹ́yìn rí customers, kò yẹ kí room yẹn kó máa dọ̀tí. Ẹ wá air freshener kẹ́ máa fi síbẹ̀ kó máa bring good aroma. Ṣe rí hòtẹ́ẹ̀lì yìí, owó la fi kọ́ ọ, kò dẹ̀ ní wálé láíláí. Bẹ́ẹ̀ kì máa ń kó àwọn kan wọlé tó yẹ pé wọ́n gbádùn hòtẹ́ẹ̀lì.
Àti mi já. Àti mi já.
Wọ́n ní àwọn ò ní stop láti máa patronize.
Ṣe lẹ́ ń ké lọ?
Ṣe rí hòtẹ́ẹ̀lì tẹ̀ ń wò yìí, owó ni ẹni tó ní fi kọ́ náà. Tẹ̀fẹ́ káwọn customers wa máa reduce? No, that tó bá ń rí á jẹ́ pé mi gan máa ń jà mí mọ̀ nǹkan tí mò ń ṣe nìyẹn. Sis, ẹ má jẹ́ kí n bínú. Ta ló ní ọ̀rọ̀ sọ láàrin yín?
No comment.
No comment.
No comment.
Then.
So o sọ ọmọ tó sọ yìí?
Honestly, ọ̀rọ̀ Níkẹ́ ti sú mi pátápátá. Níkẹ́ ò kí ń gbé calls mi mọ́. Níkẹ́ ti change totally. Kò kí ń pè mí mọ́, kò kí ń wá sí bíbá ibi ti tẹ́lẹ̀ mọ́. Tí mo bá ń pè, mo lè pe Níkẹ́ láti àárọ̀ dalẹ́, kò ní gbé calls mi. Tí mo bá tún gbéra mi, tí mo bá tún lọ sílé àwọn Níkẹ́ nígbà mi, Níkẹ́ á máa pretend nígbà tó ń wò sílé, màá dé mọ̀ pé Níkẹ́ wà nílé.
It's a lie.
Ọ̀rẹ́ ti sú mi o.
And o dẹ̀ o chat ẹ àbò message ẹ?
Gbogbo nǹkan tí ọkùnrin tó fi máa ń béèrè lọ́wọ́ obìnrin pé kí ni mo ṣe fún ẹ, kí lẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ ni mo ti lò fún Níkẹ́ pátápátá. Kò sí ètò response nínú ẹ̀. Nǹkan tó wá funny jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé mi ò lè sọ wípé nǹkan báyìí ni mo ṣe fún tó fi change.
Desmond.
Ricky.
O ṣú nǹkan tó ń sọ yìí?
Ah, ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni?
Okay. Kí ló máa fẹ́ kí n pè kí n bá sọ̀rọ̀?
I will be glad. Inú mi á dùn. Kókò tí ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo ṣe fún. I really want to know.
All right, ma try best mi. Fọkàn ìbalẹ̀. Ṣùgbọ́n máa rí, máa mi ṣọ́kì mo rí, máa bá sọ̀rọ̀, máa béèrè nǹkan tó ṣẹlẹ̀.
I will be glad.
Ọlọ́run á dẹ̀ fún mi ṣe.
Àmín.
You understand? So báwo ni mo bá tí ọ̀rọ̀ ìjẹta yẹn jẹ́, ṣé kí n sọ fún tàn kó wá báyìí?
Ganan ó pè mí, mo pick call. Mo lè wá church kí n máa pray, àbí kí n wà lórí òkè kí n máa gbàdúrà. Kí ni gbogbo yẹn? Ọ̀ kí n wà pẹ̀lú àwọn daddy àbí mummy, ká máa ṣe family meeting. Ó pè mí nìyẹn, mo gbé call. Kí wá ló dé? Ẹ̀ wá dẹ̀ rest. Ìyẹn ò mí pé mo love ẹ̀ náà. Ẹ̀ àwa wí tán, ó wá lọ ń fẹjọ́ mi sùn kiri, òun rojọ́ mi kákàkiri. Mi ò like ẹ ò láyáyé ẹ, má bá mi try ẹ mọ́. Kí ló dé gan-an?
So Ricky tí mo sọ̀rọ̀ fún òun ni mo ń rojú ẹ̀ káàkiri. Ricky is my best friend. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí Ricky ò mọ̀ pa ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, òun lẹ ṣe rojọ́ mi fún National Theatre kiri. Má bá mi try ẹ̀ mọ́ láyéláyé ẹ̀ mọ́ sọ, má bá mi try ẹ̀ mọ́. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀ ẹ̀ ń sìn? Don't! Kó má jẹ́ pé o máa dán tán and that will be the end of our relationship.
Ah, owó dé.
Ah, my chief.
My baby. Báwo ni ẹ ti ṣe wá? Báwo ni ẹ ti mo ṣe fún ẹ?
Ẹ̀yin kò ṣàgbàgbé yẹn láti jẹ́.
Mi ò gbàgbé ẹ. Mo wá ẹ̀bùn tí bẹ́ẹ̀ kí ló jẹ́ kí wọ́n mọ tí mo fẹ́ ṣe.
Problem.
Mo ti báwo ni ẹ ti.
Tí àwọn ti dé sí lọ́rùn.
Èmi ló ń wà pẹ̀lú ẹ, kò sí problem.
Chief, nǹkan méjì ni mo fẹ́ láti
Kí ló fẹ́?
Àkọ́kọ́ náà, promise tẹ́ ṣe fún mi. Àní ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kí Becky mọ̀ pé mo wá sí.
Oh God. Wo bí kò sí problem. Ṣé ẹ̀wọ̀n epo ni àbí ká ìrówó rà?
Trust.
Ah, níbi tí owó yìí wà, kò sí ohun tó fẹ́ tí mi ṣe fún ẹ.
Ah, Chief, ó ti pẹ́ o.
Owó Èmi gan miss ẹ, my dear.
Mo ti miss yín gan. Bọ́lẹ́ni tí mo dé gbére ni màá bá yín ṣe.
O gbéjà wá.
Mo gbéjà wá gidi.
Èmi náà tẹ̀ ẹ́ kúnlẹ̀. Fọkàn balẹ̀. Wo bí jẹ́ kí n sáré lọ ṣáwà.
Okay.
Mo ń bọ̀.
All right.
Thank you, my dear. Love you.
Ẹ má pẹ́ wá.
Yeah.
Ah, Chief.
Mo ń bọ̀ o. Mo ń bọ̀ o. Mo ń bọ̀. Ah, ta ni ẹ? Ah. Ah. Yé yé yé. Ah, mo ti lọ. Ah, ẹlẹ́dàá yẹ máa kò yọ, orí ẹ máa yé o. Ah, ǹjẹ́ mi ní wá tètè lọ wọ́ ẹni tí máa lò báyìí.
Akíkanjú mi ti wá dojú báyìí. Báwo ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ Fọláṣadé sí? Àbúrò wàhálà wo ni mo kóra mi sí? Àwọn ọlọ́tẹ̀ inú wọn tí wọ́n ti sọ pé mo ti lọ fi ṣe nǹkan. Tí mi ò dẹ̀ mọ̀, ìwọ náà mọ̀. Kí ni ká ṣe báyìí?
Èmi kò mọ̀ nǹkan tá a máa ṣe. Kí ni ká ṣe gangan náà? What is the next step?
Ó dé bí mi pé kí ni ká ṣe? Mo ń fèsì pé kí ni ká ṣe, wọn náà ń bí mi.
Becky, ó ṣe máa sọ yín pé o ò mọ̀, o ò mọ̀ kí ni?
Bí o ṣe ní mọ̀ tó yá wèrè.
Ó jájú wa lọ nà ó gbọ́dọ̀ o ò mọ̀ kí ni?
Kí ló ṣe? Kí ló ṣe ẹ́?
Chief ni.
Chief wo? Kí ni chief ṣe fún ẹ?
Kí ni? Ẹ bá mi máa dúpẹ́. Orí chief tí mo lò ní. Bí mo ṣe jọra tó báyìí tí mo wà pẹ̀lú chief, pàǹtí mi wá jábọ́ pé kí n dẹ̀ mú lábẹ́ bẹ́ẹ̀dì. Mo kàn ní kí n bẹ̀rẹ̀ kí mú pàǹtí mi tó jábọ́ bí mo ṣe rí gbá lábẹ́ bẹ́ẹ̀dì. Pẹ̀lú aṣọ pupa. In fact, mi ti dúró mọ́ aṣọ mi mẹ́nìtì, mo kàn sábọ̀ báyìí ni.
Ah! Becky,
this is serious. Fọláṣadé, orí igbá lábẹ́ bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ni gbá pẹ̀lú aṣọ pupa.
Ọlọ́run alẹ́ mi wọ ọmọ yìí lò gan gidi. Ọmọ mi ní kéèyàn rí igbá lábẹ́ bẹ́ẹ̀dì. Téèyàn bá fi lè rí igbá lábẹ́ bẹ́ẹ̀dì tó fẹ́ bẹ́yìn rẹ̀ ní nǹkan lórí bẹ́ẹ̀dì yẹn, ìyẹn ní pé wọ́n fẹ́ ṣe nǹkan fún yàn ni. Ìsídà kọ́tà ẹ ti kú àbí kò ti lo nǹkan báyìí lára.
Confam, confam ni. Sọ̀rọ̀. Ọmọ àmọ́ bá yọ.
Mo bá yọ.
Ṣadé okó oríire.
Ó mọ nǹkan tá a máa ṣe báyìí. Eléyìí kọ́ gbogbo wa lọ́gbọ́n.
Wọ́n fẹ́ bíyàn jáde. Ṣé ń gbọ́? Àwa la máa sọ ibi tó máa lọ o. Èèyàn gbọ́dọ̀ máa fojú wo gbogbo inú ilé yẹn dáadáa. Ah! Mo bẹ ẹ̀yọ́ náà ti kó ẹyọ o.
Pẹ̀lẹ́ Ṣadé, pẹ̀lẹ́.
Àmọ́ chief. Chief.
Ẹ ṣé o, ẹ ṣé everybody, thank you very much. So gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ yín pé Becky ò sí around, but a mọ̀ yín pé òun ló power gbogbo bíbá yìí. So ẹ jẹ́ ká fún ní àtẹ́wọ́, ẹ jọ̀ọ́. Now it's time for us to cut the cake. Tèmítọ́pẹ́, ọmọ tó ṣan, ọmọ tó straight, ọmọ tó pretty, tó clean, jọ̀ọ́ torí Ọlọ́run, please come here. Now, gbogbo wa la mọ̀ pé Tọ́pẹ́ lórúkọ ẹ̀. Àmì àwọn spell Tọ́pẹ́ from Tope. Oya. Tope.
Màámi, ẹ kúlé. Màámi, ẹ kúlé. Kí ló ṣe yín?
Ṣé wàá ní ṣé o gbúrò Fọláṣadé?
Ó wà, ó wà mà, ó wà.
Ìjọ wo ló gbúrò ẹ̀?
A sì sọ̀rọ̀ oúnjẹ ta. Kí ló ṣẹlẹ̀ mà?
Ìjẹta.
Bẹ́ẹ̀ni.
Ìjẹta.
Ṣé kò lè sọ pé nǹkan kan ṣẹlẹ̀?
Rárá o, kò sọ kọ́kọ́ fún mi.
Ó ní dáadáa lòún wà.
Ó lálàáfíà lòún wà bọ́ọ̀mù.
Mo lálàá kan sí i. Àlá yẹn dẹ̀ dẹ́rù bà mí.
Báwo lẹ ṣe lánàá?
Mo lálàá pé Fọláṣadé wà ní kòtò. Mo dẹ̀ ń fà, mò ń fà, mò ń fà, mi ò rí fà jáde.
Kí la máa ṣe sí mà? Kí la máa ṣe sí?
Ìwọ gbé oúnjẹ kalẹ̀ kó máa lọ sí.
Mami, ẹ try, ẹ fa ẹ jọ dúró lọ́hùn, ẹ try kẹwàá òkè, ṣe ti gbọ́, àní gbọ́ láburú o.
Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illa huwa la ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma. Olúwa wọlá wọlá ìní wọlá ọ̀la, Olúwa mọ̀ mi, má jẹ́ kó rí wàhálà, má jẹ́ kó rí fìtìnà. Wọlá àwọn tó wà Mọ́kà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, wọlá àwọn tó wà lára mi lọ́wọ́lọ́wọ́, Olúwa bá mi fi ìṣọ́ ẹ̀ṣọ́ wọn mi, ìṣọ́ ẹ̀tọ́ Olúwa bá mi fi bò, ààbò tó nípọn Olúwa bá mi fi bò.
Mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọdé yìí, ẹ gbìyànjú. Ẹ ti lájẹ́ lọ́wọ́, èmi kókéré oyè abájẹ́ lọ́wọ́, àgbàlagbà oyè abígbẹ̀dúgbẹ̀dú oògùn lápò. Bẹ̀bẹ̀ mi ti tù lẹ́yìn ògbóná nínú janjanjan. Atẹ́gùn láti darí ìgúnnu òsì kẹ̀kẹ̀kẹ̀ dí bàbá àgbàlagbà fáwọn òbí òyì. Mo rìnrìn àjò lórí àwọn ẹ̀jẹ̀ tẹ́ kó síwájú mi. Ìkan bẹ nínú wọn. Ìmọ̀ ti dára kà. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ àtọ́láyé wọn fìdí rẹ̀ hàn mí. Àmọ́ náà bọ́n bá tiẹ̀ fìdí rẹ̀ hàn wá, ẹrù tí ń bẹ ńlẹ̀ márààrún yẹrù tó bá rù. Ó tó àṣàyè, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Yìí, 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 yìí àti yìí. Ẹrù ni. Ojú òkosùn tí bàlà jẹ́rẹ̀ léyìí. Àmọ́ sáà èmi náà nígbà. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn. Ìnígbà oorun tí sí ìkẹ́nà lẹ́yìn ọrùn rẹ̀. Ògúndé yìí o! Gbogbo ibi tó bá wà tàbí wẹ́rẹ́ tẹ̀túkẹ́lé. Ìlàkọ̀sìmọ̀gbọ̀n ní kọlà kọ́mọ̀dénú ọmọ rẹ̀. Ó yá, mọ̀ bọ̀.
Bàbá mi.
Ọ̀rẹ́ ẹran tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ̀jẹ̀ yìí. Ìwọ pẹ̀lú rẹ̀ rìnrìn àjò. Kùrukùru rẹ̀ fẹ́ gbójú ọjọ́. Àbíkú rẹ̀ fẹ́ sọlọ́gùn tèmi dèké, èmi oore bíntì kà púpọ̀. Wá gbọ́, ọ̀yà lè mú kọ́ palẹ̀. Gbọ́dún kórókójó, èmi náà bá yín lọ́hùn. Ọmọ iṣẹ́ ni lórí.
Ó dá bàbá mi.
Ti gbọ́.
Gbogbo tẹ́wọ́, ó sì bẹ́ẹ̀ ti wí.
Ẹ rí ìrìn kẹwàá o. Ẹ wá wo owó tí bá rìnrìn àjò lọ sí gbólúkóróbójó tá a bá di fà mí fà tó bá padà já mọ́ wọn lọ́wọ́ tí ò já mọ́ wa lọ́wọ́ bí. Ẹ rí dẹ́ràn rẹ padà bí tẹ́ ẹ bá. Ó sì fi yẹn padà èmi ó rí pé kíkà púpọ̀ mọ́ sọ bẹ́ẹ̀. Bí mo ti ń wò yìí, ẹ fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èmi ní ìbéèrè. Wá pé ojú ọ̀dá ń bẹ̀, ẹ gbọ́dọ̀ béèrè. Ẹ dúró náà. Bí ìbá ṣe pé ojú kòkòrò, ẹ rí ẹrù tí kẹ́tẹ́kẹ́tẹ́ bá gbélẹ̀, kẹ́nìyàn lòun tẹ́ gbé òun ó gbé. Ẹ dúpẹ́ pé kì í ṣe èyí tó fàyà fàjà yìí. Àwọn arígbá tasẹ́kù.
Hello, ma. Yes, ma. Bẹ́ẹ̀ ni ma, ẹ tọ́kọ onídòmí. Èmi náà ni ma. Ṣadé, ó.
Hello, ma. Ẹ rọra ma. Àgbà yín á dalẹ́ ma. Bẹ́ẹ̀ ni ma. Yes, ma. Ah, mummy. Ọmọ ọkọ ni Fọláṣadé. Kẹ́ tó pè yìí ló lọ sọ yìí. Kẹ́ tó pè yìí ló lọ sí bakery. Èrò máa ń pọ̀ léni ni ẹ mọ̀ pé ní lọ́jọ́ bread. Bẹ́ẹ̀ ni. Ẹ rí pé. Ah, níná ládùúgbò wa. Ah, níná ládùúgbò wa. Wọ́n ti wá gbé transformer wa ni.
Ẹ wọ́n ló bàjẹ́. Bẹ́ẹ̀ ni mà, tó bá ti dé màá ní kó pé ẹ á rí ibi wá charge, á rí ibi tí charge fóònù ẹ̀. Yes ma. Mo la fẹ́ wá Ṣadé sí. Wá tẹ̀sí fi ó bí alọ́kùnrin balẹ̀ lè yẹ́yẹ́yẹ́. Wá aṣẹ́wó ni mo mọ̀ ṣe bí like station o. Wá ti ń dọ̀rọ̀ police station máa yá ní o. Ha! Ṣadé nítorí Ọlọ́run. Ìwọ ọmọbìnrin yìí, a jọ ń wá àwọn ọmọ yìí, ó sọ pé òun mọbi tó wà láti bẹ́ẹ̀ de típì láti rí wọn, ó wá gbé báyìí àbí ó yá bẹ̀rẹ̀ kó gbé.
Bẹ́ẹ̀kì àbí kí ló ń jẹ́? Ṣé o pọ̀ ń sọ̀rọ̀ látijọ́ ìlú ò sọ anything? Ṣé o pọ̀ ń sọ báyìí kì í ṣe ìjẹ́ fún ẹ o? Ṣé mi máa olórí burúkú tó gbé fún tó wá dúró ẹ̀sẹ̀ ẹnu gate? Ṣé ọ̀rẹ́ o? Báyẹn máa dún ẹ̀mí ọmọ ìlú ẹ̀ka àdùn ẹ̀mí ẹ̀, ó bá mi sọ nonsense. Ṣé o mọ ọmọ ni?
Ẹni gba gúdúgbò kì í kájú.
Ohun tí ó dáa kò dáa ni, ohun tí ó dáa kò dáa ni, ohun tí ó dáa kò dáa ni. Òdòdó ìwòyí o, ẹ bá ṣe jẹ́jẹ́, kẹ́ ṣayé rẹ̀ sọ, ẹ má tẹ̀ wá jẹun, ẹ ṣayé rẹ̀ sọ, kẹ́ ṣe jẹ́jẹ́.
Ṣùgbọ́n
Ohun tí ó dáa kò dáa.
Bó o lẹ ti gbà ń kọ̀rọ̀ tó fi yá ń korodo tó fi jẹ́ pé ẹ̀yìn lẹ wá mú mi lé tẹ̀fẹ́ ráwọn tó kù ní kó.
Bàbá, bàbá, tẹ́ ẹ bá tún try láti utter any words mẹ́rin, màá order àwọn boys mi kàn fi bọ̀ fọ́ ẹsẹ̀ yín dànù. You are just a useless man. So ẹ̀yin ní agbára, ẹ ní oògùn láti ba ayé èèyàn jẹ́, bọ́ ìlú gbára yín lẹ̀ lọ́jọ́ pọ̀jù. If you try to mess up with me, you won't like yourself. Now move. Oya, move.
You want to move?
Eré máa fẹ́ dùn nílẹ̀ ọmọ ọ̀tọ̀ yẹn. Ah! Orí basic àpúpọ̀.
Move! Hey, follow here, follow here.
Mi ò rí ilé ìgbé ayé inú òun mi báyìí rí láti ọjọ́ tí mo ti délé ayé. Tó bá mọ bí mo ṣe ń struggle pẹ̀lú inú ìlú òru àná, kékeré ní ètò báyìí àná worst. Láti ọjọ́ tí mo ti dé inú ilé, mi ò ever sọ pé bí àwọn béèrè lọ́wọ́ àwọn oníbọ̀ pé ẹ jọ̀ọ́, kí ló máa ń lò sínú tí inú bá máa ń rùn. Tó pé mo ti lo gbogbo nǹkan tí mo mọ̀ pé èèyàn ń lò sínú, mo ti lò sí inú ìtúnṣe continue láti máa rún mí ni. Àgbà tí ó máa ń ṣe sọ pé kí n fi iyọ̀ sómi, tí mo fi iyọ̀ sómi pẹ̀lú àwọn nǹkan tí mo ti lò tẹ́lẹ̀, òun ni mo ṣe wà relieved díẹ̀ báyìí o. Ó worst.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ló ń ṣe ṣá?
Bóyá mo gbé májèlé jẹ, like a food poison?
No, not food poison.
Kí wàá lọ rò?
Like, ìgbà ló ti bóbìnrin ṣeré gbẹ̀yìn?
Ẹ láti time tí Nìkẹ́ ti ṣe jágajàga yẹn lèmi ti bóbìnrin ṣeré nígbà tí ó ń ṣe oúnjẹ. Is it a must? You know the kind of human being I am. Mi like máa ṣe bí máa ṣe lọ. If I don't see someone I love, I don't do it. I don't do it. Èmi ò dàbí ẹ̀yin.
Èmi ló ń bá wí àbí?
Ẹ ò tọrọ bẹ́ẹ̀ ni mo sọ.
Ó tọ́ bí tiwa, èmi mò ń ṣe sí mò ń ṣe sọ́hun.
Kò síbi tí ìwọ àti Lékan ò lè kí bọ̀.
Ìwọ tá à ń ronú bá ṣe máa ṣàánú.
Ẹ̀ wọ́n máa fún mi lóògùn lóorun.
Tó ti fẹ́ lálàánú ẹ̀ jìnnà. Ó dà bí nǹkan ṣe ẹ́ ṣá.
Ó yá, sọ̀rọ̀ aláàánú. Kí ló túmọ̀ ìyàtọ̀ sí omi àti iyọ̀?
Ó yá wá nǹkan ṣe bí ọ̀rọ̀ tó ń sọ náà ló máa dojúkọ. Èyí tó fi ń bú wa yìí ló máa dojúkọ. Ṣé ò ń gbọ́ mi? You must find a place láti dà sí. And nǹkan tí mo dẹ̀ ń rò lélẹ́yìí is that you take it. Torí èmi ò fẹ́ sí ọ̀wọ́ àbáyé màmá sáré máa gbéyàn kan kiri, gbéyàn kan kiri o. Òun sọ pé òun ẹ lè nírun ẹ lọ́la pẹ̀lú gbogbo iyọ̀ tó ń lò tí o solution yẹn. Tí mo dẹ̀ ti mọ̀ ẹ́ pé ó ti ṣẹlẹ̀ séèyàn rí lójú mi. There is a place third street to my house. Ṣó ti yé ẹ? Ilé ijó ni o. Dẹ́ pé àjọ máa délé ijó. Màá dẹ̀ try láti find way ara ẹ̀ ń bẹ̀.
Ọ̀rọ̀ bá jó.
Ijó wo ni? Àní wàá bá ṣeré, ọmọdé ni ẹni àfẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Wàá bá ṣeré, wàá dẹ̀ lo ìdáàbòbò.
Èmi á ní sex pẹ̀lú aṣẹ́wó? Never, never, never. Ọlọ́run jẹ́ kí n rí rẹ̀.
Ọ̀gbẹ́ni, kó fara ẹ balẹ̀ kó gbọ́ mi. Ní ọ̀rọ̀ ṣìnà kọ́ là ń sọ yìí. Solution ni mo ń sọ fún ẹ. Listen very careful. Solution, I'm very clear. Solution ni mo sọ fún ẹ o. I'm telling you the truth. Kò sí ní tó fẹ́ ṣe mẹ́rin pé kó lọ kó dẹ̀ kó enjoy ara briefly, but kó lò dáàbòbò kó dẹ̀ kúrò. Èló dẹ̀ ni owó wọn ò pọ̀ lọ títí, like 3K, 2K tí ò ní ní ẹ lára. Torí mi ti feel wípé that is the right thing now. Mo ti lẹ́yìn tó ṣẹlẹ̀ sí dáadáa. Ṣé àwọn people yẹn náà ṣòro pé wọ́n kì í protect ara wọn ni?
Ríkì, dúró dúró, ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ yé mi mọ́. So o tún ti bá ọ̀rọ̀ ṣìnà ẹ̀ débi pé òun lọ sílé aṣẹ́wó, lọ máa bá aṣẹ́wó sùn.
Desmond, èmi ò ń lọ bẹ̀ o. Let me tell you the truth.
Báwo ló ṣe wá mọ̀ náà bẹ̀?
Èmi ò lọ, Doctor Street ló wà náà. Doctor Street sílé mi ló wà. And mo ti lẹ́yìn tó ṣe tí nǹkan báyìí ṣe dáadáa dáadáa. Ṣó ti yí ẹ? Tó yẹ pé solution nìyẹn. I'm just telling you this. Ó lo lẹ́ni, ó rọ ẹ lẹ́ni, ó wọ́s lọ́la, ó sọlẹ̀ lọ́túnla, ó ṣìnà lọ́túnla, ó ṣì kọ́ran ọjọ́ 4. Ṣé bó ṣe máa ṣe for years nìyẹn ni? Fine, mo gbà, mo mọ the kind of person you are. At this point, o ní choice now. Ṣo fẹ́ para ẹni? It's very easy. And see, let me tell you something. Irú ọtún ẹ pé ó ti pẹ́ tó ti bóbi ìṣègbà tó bá gbà yẹn tó rí pé ó kì í mọ́lẹ̀ dáadáa. Ó di free nìyẹn. Wàá pè pé òun máa pè é ní bí àwọ̀ alẹ́ lọ máa lọ dé ìgbé mi ò lè já ẹ síbẹ̀ o. Ẹ̀kọ́ bá ti mú ẹ lọ yẹn wàá ti mọ̀ náà. Ó wá wá alẹ́ wàá wọlé. As time goes on, ó lè wá di pé kó máa fún ara ẹ pè ẹ́. Ó di free nìyẹn, wàá jẹun bẹ̀, wàá rest ń bẹ̀. You know? Wàá kàn lò dáàbòbò ni wọ́n mi sọ pé kó máa lọ bẹ̀rẹ̀ lójoojúmọ́ láwọn lọ́sàn-án lálẹ́ náà. Mo lè gbé ẹ débẹ̀, má dẹ̀ náwó bẹ̀ sí ẹ, mi kò sí ẹ̀dùkọ̀ mi kò sí tó pa mí pọ̀ pẹ̀lú omi ń wọ̀ bẹ̀. But for your own safety ni mo ń sọ. Èyí tí obìnrin kan fi ẹ́ play game tó ń bẹ̀ tó ń ṣògbìn á kúrò lọ́kàn ẹ̀. Until tọ́lọ́ bá dẹ̀ wá fún ẹni the right person. Well, èmi ò ní time for this situation. Èmi ò for safety, o ní láti gba advice mi.
Ẹ̀gbọ́n, ẹ wá bíbá irú owó wo lọ sílẹ̀ fún mi nílé yẹn? Èló nìyẹn?
₦3,000.
Three what? Owó kí nìyẹn? Owó ta ni 3K? Ẹ́ èmi 3K. 3K.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Fún kí ni? Ah! Máa wọ bọ̀bọ̀ ìnà. Ládùúgbò èjì mi kò tí gbò mí jìgìjìgì. Tí mo fi gbogbo ara mi ṣiṣẹ́ fún ẹ, ọlọ́ fún mi 3K. Ọlọ́run ló pè mí ní 3K kẹ̀.
Yóò sọ yóò fún ọgbà fún wọn.
Ẹ́ 3K àbájẹ́ ní kí fẹ́ bàjẹ́ ni. Àbí kò fẹ́ dà fún ni. Èmi ní 3K. Ah! Owó kí nìyẹn? Wò ó. Lọ wọ bíbá ẹ jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀. 5K lọ́wọ́ mi tí mo dẹ̀ máa gbà á. Máa bọ́ mi ṣan ẹ lọ́wọ́. Ẹ́ ó wò mí dáadáa látòkè nílẹ̀ wọ́n mi nà. Wọ́n mọ̀ nà. Èmi 3K ládùúgbò ṣe gbò mí tó ṣe gbé gbogbo ẹ̀ tó fà á. Tó lá mi gbẹ. Ọ̀gá jọ má gbọ́wọ́ yẹn wá fún mi. Fún mi lọ́wọ́ mi. 5K lọ́wọ́ mi mo dẹ̀ máa gbà. Wọ́n máa pé kí tó kúrò bí báyìí. Ìwọ àti ta ni? Ó wojú ni. Gbà mí lọ́wọ́ lórí burúkú ìnà. Ó lọ mú. Ó gbé mi sùn mọ́jú ni o. Ó gbé mi sùn mọ́jú. Mo dẹ̀ fún ní gbogbo eré mo gbé ṣe. Ẹ̀bù tí ò dé rí láyé ẹ̀ mo gbé lọ́bẹ̀. Gbogbo kìíní ló gbẹnu tó fà ẹ̀ tó fi straw fà. Gbogbo bíbà yìí ló gbóná. Iléeṣẹ́ ti laná.
Ó lá mi, ó kẹnu bọ́ kí gbogbo ẹ̀ bọ́.
Bọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, wo mi nà, wo mi. Kò tiẹ̀ kọ́kọ́ wò mí náà. Látòkè délẹ̀, kí ló dé wo mi sùsùsù. Kó bá yé mi jẹ́ tó yẹn, kó dẹ̀ máa gbé 3K lé mi lọ́wọ́. 3K! Ọ̀rẹ́ mi, 3K ló No, mo ti wò pé àwọn ọmọ náà, àwọn fine guy.
surprise tẹ́lẹ̀ ni.
Gbogbo yìí kí òun èèyàn, ó yẹ dúró. Mo ti rò pé big man ni náà. Mo ti rò pé èèyàn ire èèyàn yìí ni náà. Mo ti rò pé ó máa ṣeré, ó máa bí mo ṣeré fún, ó máa dá padà fún mi. Pẹ̀lú ó máa appreciate mi.
Èló gan ló wá kù báyìí tí tó pariwo báyìí?
2K lówó mi kù, ṣó fẹ́ kú fún mi? Jẹ́ kó máa wọ̀wọ́ yẹn débi báyìí. Wo máa pe àwọn girls tó máa máa order àwọn girls ní àwọn ọmọ mi tó máa já ẹ sí òwò. Bó ṣe dúró yẹn, wọ́n máa bá mi pieces ẹ̀.
Ẹ babe, it's okay, it's okay. O ní láti máa pariwo. Ẹ gbà gbà fífún 3K tó fún ẹ.
O máa dúpẹ́ lọ́wọ́ orí ìyá àti bàbá ẹ̀ tó yọ ẹ, tó gbà ẹ lọ́wọ́ mi. Torí èmi tó ń wò yìí. Èmi tó ń wò yìí, gúdúgúdú ni mi ò fìgbà kọ́kọ́ túra lẹ̀ rárá. Máa bá ẹ kanlẹ̀ bóyá dúró tó lè ga tó yẹ pé gíga rẹ̀ ló ń di síbẹ̀, máa bá ẹ kanlẹ̀ ni. Má jojú ẹ mi báyìí.
Bọ́lá. Uncle, ṣé nǹkan tó wá sọ ń sìn lè wá rò? Ẹ má kí nǹkan tó sọ yẹn kó bọ́dà yín náà. Ìyẹn ti lọ nìyẹn. Ẹ má sọ pé nǹkan tó sọ ń sìn ẹ má wá sí ìbà yẹn jọ mi. Ó lè jẹ́ òun, ó lè jẹ́ mi, ó lè jẹ́ another person. Kò sí anybody tẹ́lẹ̀ mú wa. Owó tèmi gan fún yín yẹn kò ń ṣe pé bóyá mo ní agbára ẹ̀ bọ́ mo kójú ló ń rojú ṣàánú. Ó lè dọ̀là ń sìn kẹ́yìn náà ṣàánú mi. So yìí wá ní pé torí ẹ̀sìn kẹ́ má wá sí ìbà yẹn, má bínú ṣẹ́gbọ́n ìjọ torí Ọlọ́run. Ìjọ.
Ó kì í fọṣẹ yí mi. Torí 2,000 jẹ́ owó ọ̀rọ̀. What if I propose to her? Ah, no. Aya bùnmi. Aya bùnmi wọn aláṣẹ ni mo gbé sílẹ̀. No, that can't happen.
Ìrìn àjò ẹni nílé ayé, àṣẹ̀dá lóye. Ìrìn àjò ọmọ nílé ayé o, kò yóò bí o, kò máa yẹ nìkan o.
Àdàbí eré kì í ṣàwádà o láti bẹ̀rẹ̀. Àjọ eré kì í ṣàwádà o, kò ní yẹ nìkan.
Kí ló wà nínú
Ilé ayé kò
Ẹ àwa appreciate bó ṣe ń wá yẹn tó ṣe bẹ́ẹ̀ tó dùn tó tún padà wá tó ń sọ tó dùn tó wà ní kó fẹ́ di nǹkan. Wọ́n ṣòwò ìṣe tó nǹkan bí Jésù máa mú mi ṣeré náà. Fẹ́fẹ́ ṣàlàyé kí tí wọ́n kọ́ ló ṣẹlẹ̀. Àbí tí ò dẹ̀ gbà mí náà.
Ọkùnrin ni Mr. Bean.
Èmi Mrs. Bean. Ìyẹn náà náà.
Actually, ló wà bí wá láti wá scam. Ṣé rí nígbà míì ìrìnàjò máa ń dọ̀kọ̀ ẹlòmíì, ìṣòro kan á ṣẹlẹ̀ sí láì láti nǹkan tó ṣẹlẹ̀ síbi tí wọ́n fi wá síbí báyìí tí wọ́n fi padà ní Fọláṣadé tó yé mi ní Fọláṣadé, mi ò mọ̀ pé mo bára mi bí bó ṣe wọ Ọlọ́run ọba ló ṣe. So now tí Ọlọ́run dẹ̀ ti gbé mi padà ní Fọláṣadé, mo ti rí wípé bí Ọlọ́run ṣe kọ́ ẹ̀ òun ló lè explain better, but right now I want to expecting now àti mú ọjọ́ wedding, and again, màmá tèmi ìyálọ́jà ni wọ́n, Wọ́n ní báàgì wọn ti mú aṣọ. And gbogbo aṣọ tí ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó àti ẹ̀yin màmá ìyàwó, because mo kì í ṣọ̀rẹ́ mọ́ màmá ìyàwó yẹ, according to way máa sọ fún pé no, màmá gbọ́dọ̀ fàṣẹ sí ni o, tí màmá bá ti fàṣẹ sí kò sí ọ̀nà ń bẹ́ẹ̀ o. Tí màmá dẹ̀ ti fẹ́ fàṣẹ sí gbogbo aṣọ tó máa lọ pátápátá ó wà ní káwọ́ tí máa ń bẹ̀rẹ̀ fún Fọláṣadé.
Alamu ni mo fi.
Ní àkótán, to round it up, mo máa transfer 200,000 láti support nǹkan tí so ẹ̀yin expect account details tí mo máa transfer.
Ìgbà tó sì lára ló miss gan. Ìkan ṣẹlẹ̀ nínú ìta wà yìí. Mo expect pé bóyá wá kó wọlé kó jáde. Wọ́n máa jókòó ẹjọ́ yìí o. Ọ̀rọ̀ ìfẹ́ yìí ni o, ìfẹ́ yìí ni o.
Dúró náà, ṣó ti gbé ìfẹ́ wa bá wa mọ́lé?
Ó yà mí lẹ́nu o.
Kí ló ń Like, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Desmond bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ó ní ìfẹ́ ni.
Ah, Desmond bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣadé, wọn náà ti ń lọ. Mo àwọn nǹkan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò jọ fíìmù lójú mi. Àmọ́ èèyàn tí mo mọ̀, mo mọ̀ kó kì í parọ́. Mo fẹ́ fọkàn kan gbà. Kákan tẹ̀ wo tó fẹ́ lọ́nà. Ṣadé, tẹ̀lé wọn. Tẹ̀lé Desmond kó máa lọ ẹ. Tẹ̀lé Desmond kó máa mú ẹ lọ. Nǹkan tó bá fẹ́ fi ẹ́ ṣe kó fi ẹ́ ṣe. Àmọ́ Desmond, ọ̀rọ̀ yìí sì ń jọ fíìmù, ó fẹ́ fẹ́ Ṣadé sílẹ̀.
Ẹ kàn fún mi ní few days kẹ́ fi mọ̀ bóyá fíìmù ni àbí reality.
Wọ́n mọ̀ pé mo wá fi àṣẹ sí o gẹ́gẹ́ bí ìyá alájẹ gbogbo bí tá a wà yìí.
Àtọ̀rìnláyé bó bá lù sí wá lù sẹ́yìn. Ẹ̀dá ò máa mọ ìgbà tí kádàrá máa ṣẹ. Àlùmọ̀kọ́rọ́ yìí ó mà pọ̀ nínú ayé gbogbo. Bàbá mọ́ rí bọ́ taṣọ ríre. Ìyẹn nípa tí ráyé gbé, ìyẹn nípa tí ráyé ṣe. Ah, mo bá ẹ yọ̀, a kú oríire, kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Bàbá wòye dáadáa, ẹ máa rí kókò jọra wọn. Ẹ̀yin ni kò yẹ, ó yá wọn méjèèjì ọ́.
Ẹ jẹ́ ká gbé ẹ. So Fọláṣadé ọmọ oní búrẹ́dì ọjọ́ sí. Èyí tẹ̀yìn máa ń wọ̀ pé ọmọ ní búrẹ́dì. Òun ló ti step up yẹn. Ọmọ mi ló fẹ́ ṣe wedding. Ó ṣe wá nìyẹn as per mọ́ mi. Ó bá ní àmà mi. Mo ti lọlé ọkọ ẹ̀fọ́ àdúrà sí mi. Bí mo bá ní aṣọ dá ló gba aṣọ fún wa láwọn wò pé a kò ní dá ká má sọ fẹ́ yìí náà. Wọ́n bá tiẹ̀ ń jà, kì í ṣe bíi pé kíkan rèé kan wà kẹ́ máa bá ẹ fún ní ẹyọ. Ẹ wá mo rú wedding yìí, wedding ní small shops ni o. Kì í ṣe wedding oní puff puff. Àwọn èèyàn ńlá ńlá. Wọ́n lè ṣe wà jẹ́ ò wọṣọ ò gbá ibi ò wọlé ni. Eléyìí yàtọ̀ sí pé mo mọ̀ èèyàn kankan. Ah, Fọláṣadé oní búrẹ́dì. Gbàgbé ọmọ mi. Jẹ́ kọ́mọ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn náà kọ́ lẹ ṣe máa lọ. Because àwọn ọmọ mi inú yín ò wú lọ́wọ́ wọ̀ wọ wedding. So àwọn èyí tó wọ wedding inú yẹn máa korúkọ. Ẹ wá mu, ẹ wá ránṣẹ́ fìlì ẹ̀. Àǹkárá gidi ni o. Màámi fìlì ẹ̀. Eléyìí ò ṣe tẹ́rù. Ọmọ mi tún mú yẹ́lò. Fọláṣadé oní búrẹ́dì jọjọ́ ìyàwó. So ẹ ká àwọn tó ṣe rí mọ́yàn má tẹ̀lé wa lọ. Kẹ̀dẹ̀ jẹ́ ká mọ̀, ẹ má jẹ gbèsè. Wedding eléyìí, wedding small chops ni o. Wedding eléyìí ò kì í ṣe wedding pọ̀pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ gbèsè wedding small chops. Ẹ ra aṣọ, ẹ̀dẹ̀ san owó. Fọláṣadé jọjọ́ ìyàwó. Fọláṣadé àṣà, báwo ni Àwa náà ti rẹ́yìn Desmond.
Àìmọye ohun tẹ́ẹ̀dá ọkà sí tẹ́ẹ̀dá fi ń ṣayọyọ. Kádàrá kó wa ṣàgbẹ̀dá ìrìn àjò ẹ̀dá òfin dánmọ́rán. Ṣẹ́ráyé ṣẹ́wòye ẹ má má ta lò. Olóṣó village ẹ má má ta lò. Bẹ́ẹ̀dá ṣe yàn láàyàn o ẹ má má ta lò. Ìrìn àjò ẹni nílé ayé Àṣẹ̀dá lóye ìrìn àjò ọmọ nílé ayé o, kò yóò bí o, kò máa yẹ nìkan o. Àdàbí eré kì í ṣàwádà o láti bẹ̀rẹ̀. Àjọbí eré kì í ṣàwádà o, kò ní yẹ nìkan. Ilé ayé kò lè ènìyàn ní máyé lè ẹ̀sán máa láyé o. Ẹja gba bí àgbà gbégbá o, ẹni ò ṣayé lẹ́sàn o, ayé kì í gbẹ̀san fúnrun wọn. Ẹni ò ṣayé lẹ́sàn o, ayé ìgbẹ̀san fúnrun wọn. Ó dìgbẹ̀yìn o. Àìmọye ohun tẹ́ẹ̀dá ọkà sí.
Ibo lẹ̀yin wà? Ẹ̀yin náà ti fẹ́ gbéra lé, àwọn náà ti fẹ́ gbéra lé sí i o. Ó dà, ó dà, ó dà. Ẹ̀yin ẹ bá ta òfin Ọláṣadé.
Olóṣó village, ẹ má má ta nù. Ẹ má má ta gbẹ́dà ṣe yàn láyọ̀ o. Ẹ má má ta nù.
Àwa nìyẹn ìyá mi. Ó jàre.
Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí lè mọ èèyàn tó jẹ́.
Ó yá ọ̀dà táyà, ó yá.
Òdòdó lobìnrin tí kì í pẹ́rọ. Ẹ ronú jinlẹ̀ sí i, ṣé wàá ìbójú mu? Ẹ ronú jinlẹ̀ sí i, ṣó ṣe fi lọ́mọ lọ́wọ́? Ẹ bá ronú o, kẹsànánú kẹ má bá sọnù o. Ọmọge ìwòyí, ẹ ṣayé rẹ sọ o. Òdòdó lobìnrin o tí kì í pẹ́rọ. Òdòdó lobìnrin o tí kì í pẹ́rọ. Àìmọye ohun tẹ́ẹ̀dá ọkà sí tẹ́ẹ̀dá fi ń ṣayọyọ o. Kádàrá kó wa ṣàgbẹ́dá ìrìn àjò ẹ̀dá òfin dánmọ́ lọ. Ṣé báyé ṣe wòye ẹ má yẹ o. Olóṣó village, ẹ má má ta nù. Ẹ má má ta bẹ́ẹ̀dá ṣe yàn láyọ̀. Ẹ má má ta nù. Àtọ̀rì láyé bó bá lù sí wa lù sẹ́yìn. Ẹ̀dá ò máa mọ ìgbà tí kádàrá máa ṣẹ. Àlùmọ̀kọ́rọ́ yìí ó mà pọ̀ nínú ayé gbogbo. Bàbá mọ́ rí bọ́ taṣoríire. Ìyẹn nípa tí ráyé gbé, ìyẹn nípa tí ráyé ṣe. Ah, mo bá ẹ yọ̀, a kú oríire, kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Bàbá wòye dáadáa, ẹ máa rí pókùn jọra wọn. Ẹ̀yin ni kò yẹ,